Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa lónìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ́ ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ńlá lórí ìyanṣẹ́lódì ASUU. Ẹgbẹ́ òṣìṣẹ́ ilẹ̀ Nàìjíríà NLC ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti ṣe ìwọ́de ńlá tako ìyanṣẹ́lódì èyí tí ẹgbẹ́ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì gùnlé. NLC ní ọjọ́ 26 àti ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 2022 ni àwọn yóò ṣe ìwọ́de ńlá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti fi ẹ̀dùn ọkàn wọn hàn lórí bí ìjọba kò ṣe kọbiara sí ìyanṣẹ́lódì tí ASUU gùnlé. Ẹ ó rántí pé NLC ti fún ìjọba àpapọ̀ ní gbèdéke ọjọ́ 21 láti fi wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ìyanṣẹ́lódì tó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 14 oṣù keje ọdún 2022. Ní báyìí, ọjọ́ 21 náà ti pé tí kò sì sí ìgbésẹ̀ kan pàtó láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ láti wá ojútùú sí ọ̀rọ̀ náà. Ẹgbẹ́ òṣìṣẹ́ náà ní àwọn yóò ṣe ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ náà. Ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ Ayuba Wabba ní gbogbo ìpínlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rìndínlógójì tó wà ní orílẹ̀-èdè yìí àti olú ìlú ilé wa ni ìwọ́de náà yóò ti wáyé. Wabba ní nínú àtẹ̀jáde kan ní ògbóǹjọ́ oṣù kẹfà ní ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ òṣìṣẹ́ fẹnukò pé àwọn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti dá àwọn akẹ́kọ̀ọ́ padà sí ilé ẹ̀kọ́. Ní ọjọ́ 14 oṣù kẹfà ọdún 2022 ní ASUU ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì láì ní gbèdéke lórí àdéhùn ọdún 2009 tí wọ́n fẹnukò pẹ̀lú ìjọba, ṣùgbọ́n tí ìjọba kò tíì ṣàmúṣe rẹ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.